Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló kàn ń bá mi sọ̀rọ̀ because a máa ń kọ́gbọ́n náà ní gbogbo nǹkan ni. Ó wá ní ọ̀rẹ́ òun kan, obìnrin làwọn méjèèjì, pé family ọkọ ẹ̀ kò sọ fún wọn pé wọ́n ń bọ̀ láti Nàìjíríà. Wọ́n gba visa, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n ti ní àdírẹ́sì wọn lọ́wọ́, but wọn ò jẹ́ kó mọ̀. So wọ́n kàn kanlẹ̀kùn wọn, wọ́n dẹ̀ ṣílẹ̀kùn fún wọn. So bọ̀bọ́ yẹn wá bínú pé why tí àbúrò òun ò fi sọ fún òun pé òun ń bọ̀, pé òun wá rò pé kò necessary kóun sọ fún un. So bọ̀bọ́ yẹn kò ṣàgbà, ó gbà kó dé sílé òun, ò bọ́ fún wọn ní time pé wọ́n láti, àwọn tó ń bọ̀ láti Nàìjíríà, wọ́n ní láti ní nǹkan tó gbójúlé because wọ́n mọ condition òun bì. So luckily for them, bóyá church ṣáà gbà wọ́n sílé. So àbúrò yẹn ń sìn, kò ń bá ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ mọ́, kò ń bá ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà sọ̀rọ̀ mọ́, pé wọn ò gbà wọ́n sílé. So onítọ̀hún yẹn wá ń béèrè lọ́wọ́ mi pé báwo lèmi ṣe feel. Mo ní bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe feel náà ni mo ṣe máa feel, because èèyàn kan lè máa bọ̀ láti Nàìjíríà, o mọ condition mi bí, o mọ̀ bóyá mo tiẹ̀ ń báyàn gbé ni, o mọ̀ bóyá mo ti jẹ owó ilé, bóyá o mọ financial problems tí èmi náà face bí. I will feel the same and hopefully tó bá dé sọ́dọ̀ tí wọ́n bá tiẹ̀ gbà wọ́n, because ẹlòmíì ò tiẹ̀ ní jẹ́ kó wọlé. Irú àwọn míì tó ń gbé ní gated community ńkọ́? Ṣó máa dúró síwájú gate wọn ní títí o máa fi réèyàn kan tí ó máa ṣílẹ̀kùn tó máa wọlé? It's very very wrong kí wọ́n máa bọ̀ láti ilé. Ó ti ṣẹlẹ̀ sí mi rí tó yẹ pé onítọ̀hún yẹn, kì í ṣe pé ó dé sọ́dọ̀ mi ò, mo kàn gbọ́ náà ni pé wọ́n fún ní visa, ó dẹ̀ deny and ó dẹ̀ débì. Mo ní kó káàbọ̀, because problem ta ní ní Nàìjíríà ni pé sometimes a kì í kara wa kún, then kò sí honesty. Problem tí Nàìjíríà ní ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí honesty ni. Tí a bá wà honest pẹ̀lú ra wa, problem tó ń ṣẹlẹ̀, most of them kò ní ṣẹlẹ̀. It's very wrong fún èèyàn kó máa bọ̀ láti Nàìjíríà sí, o mú ìyàwó dání, o kọ́ ọmọ méjì, o ò sọ fún ẹ̀gbọ́n ẹ̀ kò ń bọ̀ bí o wá kanlẹ̀kùn. It's very very wrong. Ó ti ṣẹlẹ̀ sí mi náà kì í ṣe pé èèyàn dé sọ́dọ̀. Bàbá mi ló sọ fún mi gbà ẹ̀kọ́ lọ fọ́run kẹ́wọn pé àyọmí o, àwọn fẹ́ kí n bá òun kọ letter of invitation séèyàn kan táwọn mọ̀. Wọ́n á ní, "Bàbá mi, mi lè kọ́." Wọ́n á ní, "Kí ni reason?" Wọ́n á ní reason ni pé ẹ̀yin lẹ mọ onítọ̀hún, èmi ò mọ onítọ̀hún personally. Then ṣé mọ nǹkan tó onítọ̀hún yẹn fẹ́ wá ṣe? Ẹ̀yin mọ̀ bóyá ó ń bọ̀ nílùú legally or illegally. So èmi á wá pàdánù gbogbo nǹkan tí mo ti ṣiṣẹ́ fún. Tó yẹ pé cocaine ló ń gbé bọ̀ nǹkan, tó yẹ pé drug or àwọn míì tó máa ń jí check oní check tó máa ka mọ́ lọ́wọ́. Èmi tí mo kọ lẹ́tà of invitation, báwo ni mo ṣe fẹ́ sọ pé mi ì mọ̀ nípẹ̀? Kí tó tẹ̀ sọ pé mi ì mọ̀ nípẹ̀, ọlọ́mọ kí ẹ̀mí olúwẹ̀ ti fẹ́ jábọ́. So nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn pé even the brother is kind láti ẹ̀ ti ṣílẹ̀kùn. Àwọn aráàlú yìí ò sọ fún wọn pé òun bọ̀, trespass ló ń pè ó, wọn ò ní ṣílẹ̀kùn fún ẹ o. Tó bá tiẹ̀ rí ẹ pé òun rìn gbèrègbèrè ní ẹ̀gbẹ́ ilé wọn, wọ́n máa pọ̀ ọlọ́pàá. Even àwa ta ti ń gbé ládùúgbò wa for over 30 years, even close to 40 years nsìn, ìgbà kan my husband just decide pé kó máa lọ fún work, wọ́n pọ̀ ọlọ́pàá sí o. Wọ́n láwọn orí dúdú kan tó ń lọ, àwọn ọlọ́pàá ní kó jókòó sẹ́gbẹ̀ẹ́ títì ni. Wọ́n gba ID ẹ̀. Fortunately, ó mú ID ẹ̀ dání. Wọ́n wo ID ẹ̀, wọ́n rí i pé down the street ló ń gbé. There's still a lot of discrimination nílùú yìí tó yẹ pé everybody knows, àfi tó yẹ pé okùn tán rẹ̀ jẹ ní tó bá ti ní irú àwọ̀ dúdú báyìí. So going back to nǹkan tí mò ń sọ, you can't just tell anybody pé ò ń bínú sí torí wọn ò gbẹ́ sílé. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun náà ló ń ṣẹlẹ̀ sáà náà bí. Ọlọ́mọ ẹ̀ka burú ṣẹlẹ̀ sí wa. Financial problem, bó ṣe ń ṣẹlẹ̀ sí ló ń ṣẹlẹ̀ sáà náà bí. Ṣé iṣẹ́ ni? Ṣé marital problems ni? Ó ń ṣẹlẹ̀. Àìmọye problem míì náà tó tún ṣẹlẹ̀ sí wa, àfọwọ́fà problem náà tún pẹ̀lú. Nǹkan tọ́wọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á. So gbogbo nǹkan tó ń ṣe yín Nàìjíríà ló ń ṣèyàn bí. Ẹlòmíì á máa kọ lẹ́tà sí ẹ, "Send me $8,000." Síbo ló ti fẹ́ kọ́ rí? Ṣé ẹni tó tẹ̀ tí sanwó ilé, Owó ilé Nàìjíríà, téèyàn bá ti kọ́lé, èèyàn yọ ọkọ̀ tán nìyẹn. Ibi yìí, 30 years ló máa fi sanwó ilé. Owó pọ́n gbá títì, àwọn tó bá nílé ó wà ń bẹ̀. Owó pé wọ́n bẹ gbélẹ̀, ó wà ń bẹ̀. Rent wà ń bẹ̀, life insurance wà ń bẹ̀, health insurance wà ń bẹ̀, loan wà ń bẹ̀. Ṣé car loan ló fẹ́ sọ? Oríṣiríṣi medical náà kó máa sanwó, health insurance ó máa sanwó fún. So onítọ̀hún yẹn, mi ò mọ̀ nǹkan tó ń bínú fún, but thank God, òun náà ti débi ìsá àti mọ bó ṣe ń rí, because tó bá ní kó lọ pé bó ṣe ń rí wá, bó ṣe ń rí nìyẹn. A lot of àwọn èèyàn tó bá tí ì dé ìlú yìí, wọn ò kí mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n máa rò pé igi kan wà lamẹ́ríkà nítorí pé everybody bá ti jí láàárọ̀, a máa mú broom, a máa lọ máa gba àkówọlé. Kò rí bẹ́ẹ̀ yẹn. Gbogbo bọ́kùn wọn ṣe balẹ̀ Nàìjíríà, ọkàn èèyàn balẹ̀ bẹ́ẹ̀ yẹn, because tí yóò bá sanwó oṣù kan, oṣù 2, oṣù kẹta báyìí, ń gba lẹ́tà ní foreclosure. Wọ́n máa foreclose ilé ẹ̀ mọ́ ẹ lórí ni. Àwọn ìjọba máa gba ilé, land tó kọ́lé sí, tó ralẹ̀ sí, ó ṣe ń sanwó fún ìjọba. Ṣé gbogbo yẹn wà Nàìjíríà? Ẹlòmíì ò sanwó iná rí. Gas, ó máa sanwó gas. Mímí, ò ń sanwó ẹ̀ nílùú yìí. Torí ẹ̀, tí o bá bọ̀ láti Nàìjíríà, contact àwọn tó fẹ́ bá ń bì. Má dẹ̀ bínú tó bá lò lè dán sọ́dọ̀ àwọn, because o mọ nǹkan tó ń go through, because ẹlòmíì, wọ́n cut coat wọn to material tó ní ni wọ́n ń ṣe jura wọn lọ. Wọn ò lè gbé wàhálà ẹlòmíì mọ́ tiwọn, because it's don't going to be too much on them. And nǹkan táyé bá sọ ẹ́ dà, ó lọ́ máa fi bú ẹ. A lot of people tó ń dé sí ilé yàn bì, àwọn tó ń dé sí ọ̀dọ̀ wọn bì, wọn ò nílé Nàìjíríà o. Bẹ́ẹ̀ lómi, ilé mẹ́rin, ilé márùn ló ní. Wọn ò dẹ̀ níbẹ̀ gbèrú ẹ̀. Àìmọye wa níbi tá a bá lọ sí Nàìjíríà ń sin, ọ̀dọ̀ ẹbí la máa dé sí, because à nílé. Àwọn tẹ̀dẹ̀ ń send owó sí ní Nàìjíríà, wọ́n nílé, wọ́n lọ́mọ ọ̀dọ̀, wọ́n ní driver, gbogbo ẹ̀ lọ ní. Wọ́n ń ṣe nǹkan kan. Ọlọ́run máa mú gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ là ń ṣe bí ara la máa tún lè wá ṣe, ara la máa fọ mọ́tò ara wa in most cases, because tó bá fẹ́ lọ fọ mọ́tò ń sìn, car kékeré, bóyá Camry kékeré, 24.99 ló máa quote fún ẹ, $24.99, pé ó dẹ̀ tún kéré ní ẹ̀. Àwọn míì charge 79.99 láti fọ mọ́tò fún yàn. Ẹlòmíà dẹ̀ fọ nǹkan ẹ̀ fúnra ẹ̀, because wọn lè afford ẹ̀. So ẹ má fi tì í ní anybody lára. Tí anybody bá dẹ̀ send ẹnìkan sí yẹn, dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ má ti jókòó síbi tẹ́ ẹ máa ti máa fẹnu bà tiwọn jẹ́, because God is looking down on everybody. Wọ́n tó ṣe eré fún lónìí, tó dákẹ́, ṣé ó máa wù wọ́n láti ṣoore délé lómìn tí wọ́n ṣoore fún? Wọ́n ń gbọ́ ìbàjẹ́ ọ̀rọ̀ wọn tó ń sọ ni tẹ́ ń sọ nípa wọn, wọ́n ń gbọ́. That's why they are so reluctant to do anything for you, because you can't be feeding every dog that is hungry, because some of them, strength ló need láti bá ìtẹ́ mi sọ kí wọ́n má ṣoore o, but discern pé oore yìí, ṣé kò ní bu ẹ ní ọwọ́? Ṣé kò ní nípara? Kò ní pẹ́ lára? Oore níwọ̀n. Too nice is not good. Ọlọ́run má mú gbogbo wa. But anybody tó bá fẹ́ wá láti ilé wá sí abroad, kò bá jẹ́ London lẹ ti fẹ́ lọ visit wọn, kò bá jẹ́ Asia ni o, kò bá jẹ́ Netherlands, kò bá jẹ́ London, America, gbogbo ẹ̀, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀ ń bọ̀, because tẹ bá wá illegally or tẹ bá wá legally, gbogbo ẹ̀ ló ní ẹ̀san. Ọdún ẹ tí ẹ bá fi sílẹ̀, òun ló máa tọpinpin yín sí. Tó bá dẹ̀ lọ ká nǹkan tí kò jẹ́ pé kẹgbẹ́ wọlé tó ka mọ́ yín lọ́wọ́, ẹ ti fi tiyín kó bá ẹ tí ẹ fẹ́ wá bá ń bì nìyẹn. Àní ṣoore ṣe o, but nobody owes anybody. Entitlement ó ba Naija jẹ́. Ẹ ṣèbí ọmọ ìyá ni wá, so what? Ọmọ bàbá ni wá, so what? Do you know my condition? Mi sọ kí ọmọ help yàn, but màá kọ́kọ́ help ara mi. I can't pour from empty cup. Bí wọ́n máa ń pọ̀ òwe kan Nàìjíríà, wọ́n ní bó ṣe lọ ló ṣe dé. Wọ́n ti gbàgbé gbogbo oore tó ṣe fún wọn, torí òní ilé sọ wá ní òrí kò nílé kankan. Wọ́n ti gbàgbé gbogbo owó tó ń fi ránṣẹ́ sí wọn. Wọ́n ti gbàgbé pé problem tí wọ́n pàápàá ní ìwọ fúnra ò ṣe nílé ńgbà míì Nàìjíríà. Bọ́ ẹ ká ṣe nǹkan kan pẹ̀lú ọgbọ́n orí. Mi sọ pé kí wọn má kọ́lé sí Nàìjíríà, but kọ́kọ́ kọ́lé síbi tó ń gbé náà, kó má ní rẹ̀ lára. Ọlọ́run ní mú gbogbo wa wà dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. But ẹ bá bọ̀ ń bì, ẹ fi tó wọn létí pé ẹ̀ ń bọ̀. Ẹ má dẹ̀ ṣe nǹkan tẹ máa fi pa wọ́n lára. Ẹ má tún débì kẹ́ tún wá dọ̀gà, kẹ́ fẹ́ gbalé mọ́ wọn lọ́wọ́. Ẹlòmíì Àbúrò ọkọ ní á wá kí ẹ̀gbọ́n ẹ̀ bí á gba gbogbo ilé ẹ̀. Bọ̀dá mi ló ní, bọ̀dá mi ló ní, bọ̀dá ẹ̀ kọ́ ló ní o. Bọ̀dá ẹ̀ àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ lọ ní okùn wa bá wọn gbé ni. Ṣọlí díẹ̀ kò dẹ̀ máa padà sí Nàìjíríà. Má fi tiẹ̀ ní anybody lára. Kò tó bá lè gbà kọ́ ṣe fún ẹ, má ṣe fọmọlàkejì ẹ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. But they have the right to refuse your entry tó o bá sọ fún wọn pé òun bọ̀ ń bì, because o mọ bó ṣe ń gbé, o mọ bó ṣe ń manage ara wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.